Àsìkò yìí láti kànnì BGI TV, ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 4 oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Ọbásanjọ́ ti ń fìdí ẹ̀ múlẹ̀ ti dánilójú pórílẹ̀-èdè Nàìjíríà sì ń bọ̀ wá dáa. Reno Omokri ti sọ wípé Ọ̀ṣínbàjò ló ní àwọn ọmọ ológun kan eléyìí tó pè ní foot soldiers àti ti Tinubu tó ní tàwọn ọmọ ológun ti foot soldiers. Àjọ NDLEA ló ti fi hàn dé pé Ukatu náà lọ́wọ́ nínú gbígbé oògùn kan eléyìí tó nìkan ṣe pẹ̀lú ti Abba Kyari. Àjọ kan tí ọ̀rọ̀ gbọ̀kú léjọba ló ti sọ wípé ìṣèjọba burúkú ló ń yí orílẹ̀-èdè Nàìjíríà lágbódà sínú. Ẹnìkan tó jẹ́ babaláwo gbẹ̀mímì lásìkò tó ń retí ẹ̀yà ara èèyàn tí yóò lò láti fi ṣètùtù ọ̀la. Iléeṣẹ́ ológun àti àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo ṣàkọlù sáwọn ajínigbé tí wọ́n sì ráwọ́ táwọn 37. Iléeṣẹ́ ọlọ́pàá ti gbé pásítọ̀ kan nípa káyàká pẹ̀lú bó ṣe ń béèrè fún owó eléyìí tí àwọn ọmọ ìjọ yóò dá kí ààyè ìjọba ọ̀run lè ṣí sílẹ̀ fún wọn. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ló ti ṣekú pa ọlọ́kadà kan eléyìí tí àwọn mọ̀lẹ́bí ẹ̀ sì ti ń béèrè fún ìdájọ́ òdodo. Ìròyìn ilẹ̀ òkèèrè: ilẹ̀ Russia náà ká àbùkù sílẹ̀ Israel pé wọ́n ń ṣe ìkúnilọ́wọ́ fún ilẹ̀ Ukraine nínú ogun tó ń lọ lọ́wọ́. Ìròyìn eré ìdárayá: Àmọ̀ó tó náà jẹ́ ọ̀kan lára ọmọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ó ní ìfarapa tí kò sì ní lè tó kópa nínú àwọn ìdíje kan tó ń bọ̀. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́kẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí í ṣe Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ti ń fi ìdánilójú kan hàn dé pé orílẹ̀‐èdè Nàìjíríà sì lè dáa, ìyẹn bí àwọn ìgbésẹ̀ kan bá wáyé. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ òun ló ṣàlàyé wípé orílẹ̀‐èdè Nàìjíríà sì lè dáa nítorí bí wọ́n bá lè fi àwọn tó wà, àwọn èèyàn gidi tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run sípò lórílẹ̀‐èdè yìí. Ó ṣàlàyé pé ìṣòtítọ́ nìkan ló lè túbọ̀ jẹ́ kórílẹ̀‐èdè Nàìjíríà ó padà gún. Ọbásanjọ́ ló sọ eléyìí níbi ìsọjí ìta gbangba kan tó wáyé tí ilé ìjọsìn ti Deeper Life gbé kalẹ̀ nílùú Abẹ́òkúta. Eléyìí ni ó ti sọ̀rọ̀ tó sì wípé irú ènìyàn bíi Noah àti Jóòbù nìkan ni ó lè tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe, nítorí Ọlọ́run ṣàpèjúwe àwọn méjèèjì gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ olóòótọ́. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ló wá ṣàlàyé pé àsìkò yìí gan ló yẹ káwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà máa wojú Ọlọ́run kí wọ́n sì máa bẹ̀bẹ̀ fún adarí rẹ̀ eléyìí tí yóò lè mú kí ohun gbogbo kó padà gán. Ìròyìn ti fi yé ni ṣáájú wípé ẹni tó jẹ́ olùdásílẹ̀ àti alákòóso nínú ìjọ ti Deeper Life, ẹni tí í ṣe Pásítọ̀ Williams Kúmúyì, ló ti kọ́kọ́ ṣàbẹ̀wò sí ààrẹ tẹ́lẹ̀ rí yìí ní ilé rẹ̀ ṣáájú àbẹ̀wò tó ṣe síbi ètò àdúrà àti ètò ẹ̀sìn náà eléyìí tó wáyé nílùú Abẹ́òkúta. Ẹnìkan tó jẹ́ olùrànlọ́wọ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Reno Omokri, òun ló ti sọ bí ìbáṣepọ̀ tó wà láàrin Tinubu àti igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, bó ṣe rí. Reno Omokri ló wí pé Tinubu ni àwọn èèyàn mọ̀ sí aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC, eléyìí tó náà ń lépa láti lè gba tíkẹ́ẹ̀tì láti lè fi díje sípò ààrẹ. Lójú òpó Twitter eléyìí tó kọ sí ló ti ṣàlàyé pé Ọ̀ṣínbàjò ní tiẹ̀, òun ló jẹ́ ẹni tó yẹ pé bó bá lọ sí apá àríwá, ń ṣe lọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tó ní àwọn ọmọ ológun tó jẹ́ ti kí wọ́n kàn jẹun lásán kí wọ́n sì gbójú kúò Nípa ọ̀rọ̀ ẹ̀ léyìí tó túmọ̀ sí foot soldiers, ó ṣàlàyé pé Tinubu ni ó ní foot soldiers ń tiẹ̀ yín àwọn tó jẹ́ alátìlẹyìn tó fẹsẹ̀ rinlẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ó wá ṣàlàyé síwájú wípé Tinubu àti Ọ̀ṣínbàjò lọ́rọ̀ wọn ló ṣapá kan jà mọ́. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé Tinubu lásìkò tí òun ń ṣe àwọn ètò kan ń ṣe ní Ọ̀ṣínbàjò ń gbàdúrà ní tiẹ̀, pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ àwọn méjèèjì rí lásìkò yìí. Látàrí bí àwọn kan ṣe ń fọ̀n sóde wípé Ukatu, ẹni tí àjọ tó ń fúngun mọ́ gbígbé oògùn olóró tí wọ́n ráwọ́ tó pọ́ ní nǹkan ṣe pẹ̀lú Abba Kyari, tí wọ́n sì wípé ń ṣe ni Ukatu ọ̀hún kò lọ́wọ́ nínú ẹ̀sùn tí wọ́n fi kàn án. Bákan náà wípé ṣe lọ́wọ́ rẹ̀ mọ́, àjọ NDLEA ló ti fọ̀n sóde pé olóyè Afam Ukatu tí wọ́n ń sọ ọ̀hún ló jẹ́ pé ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Abba Kyari nínú gbígbé oògùn kan wọlé eléyìí tó jẹ́ ti oògùn tramadol oní bílíọ̀nù 22 náírà nínú ọkọ̀ ńláńlá méjì eléyìí tí wọ́n fẹ́ fi rúwọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Agbẹnusọ fún àjọ NDLEA lórílẹ̀-èdè yìí, Fẹ́mi Babáfẹ́mi, ló fi àtẹ̀jáde ọ̀hún sóde níbi tó ti ṣàlàyé pé ẹ̀rí máa jẹ́ mi ìṣó wà tako báwọn kan ṣe wí pé kò sí ẹ̀rí máa jẹ́ mi ìṣó lórí ẹ̀. Àjọ kan tí kò rọ̀gbọ̀kú léjọba tó sì ń pè fún àlàáfíà àti ìgbésí ayé rere fọ́mọ Nàìjíríà, òun ló ti bẹnu àtẹ́ lu ìṣèjọba bú eléyìí tó orílẹ̀-èdè Nàìjíríà tó ní. Ó ṣàlàyé pé èyí gan ló jẹ́ ohun tí ń fa orílẹ̀-èdè sẹ́yìn tí ó sì jẹ́ kí ìtẹ̀síwájú olóko dé. Ó ṣàlàyé ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ náà, ìyẹn amòfin Kelechi Mbam, tó fi sóde nínú ìpàdé òròyìn kan tó wáyé ní Abakaliki. Níbẹ̀ ló ti wí pé orílẹ̀-èdè Nàìjíríà nílò láti múṣẹ́ ṣe tó ti àwọn aráàlú lápapọ̀, kí wọ́n sì jọ àwọn tí yóò díje dupò ọdún 2023 wò dáadáa, kí wọ́n lè wo ẹni tó káàtó láti lè ṣe é. Ó ṣàlàyé pé bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí nínú ìtàn àgbékalẹ̀ tí a ní ló ń ṣàfihàn wípé àwọn adarí ọ̀ǹgan ló ń dabarú gbogbo nǹkan láti àwọn ọjọ́ àtẹ̀yìnwá eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń mì lórí lọ́rùn nínú àìtẹ̀síwájú. Babaláwo kan tó ń retí ẹ̀yà ara èèyàn láti lè fi ṣètùtù ọlà gbẹ̀mímì kí èròjà rẹ̀ ó tó dé. Ìròyìn fi yé ni pé ń ṣe ni babaláwo kan eléyìí tí ó ń dúró tó sì ń retí ẹ̀yà ara obìnrin kan eléyìí tí wọ́n ti kún wẹ́lẹ́wẹ́lẹ́ ló dédé gbẹ̀mímì kó tó di pé èròjà náà ó dé bá àwọn afurasí méjì kan. Nìròyìn fi léde pé ọwọ́ tẹ̀ ẹni tí í ṣe Wàsíù Ọmọnùsè àti Àkànbí Ibrahim eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá tó gbá mú ṣekon lásìkò tí wọ́n bá ẹ̀yà ara èèyàn lọ́wọ́ wọn ní agbègbè Òkè-Òyì ní òpópónà Jẹ́bà ní ìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni àwọn wọ̀nyẹn lọ́lọ́pàá gbá wọn mú ṣíkún lẹ́yìn ìgbà tí wọ́n ti bá àwọn ẹ̀yà ara yìí lọ́wọ́ wọn, tí wọ́n sì fojú wọn léde nígbẹ̀yìn. Ṣáájú wọn ní ṣe ni wọ́n gbé wọn ní pàkàyáká lọ sí ọ̀dọ̀ ẹni tó rán wọn níṣẹ́ léyìí tí ṣe babaláwo kan, tí wọ́n sì débẹ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn tó di pé babaláwo ti gbẹ́mìí mì kó tó di pé àwọn ọlọ́pàá dé. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàlàyé pé ìwádìí tó lọ́ọ̀rìn ń tẹ̀ wájú báyìí láti lè fi mọ kúlẹ̀kúlẹ̀ nípa àwọn tọ́wọ́ tó ọ̀hún. Ikọ̀ Àmọ̀tẹ́kùn àti àwọn elétò ààbò ṣiṣẹ́ papọ̀ ní ìpínlẹ̀ Ondo. Bákan náà ni wọ́n sì ráwọ́ tó àwọn tó jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ náà tí iye wọn kò dín ní 37. Ìròyìn ṣàlàyé pé láwọn ìjọba ìbílẹ̀ 18 ni wọ́n ti ráwọ́ tó wọn lẹ́yìn ìgbà tí ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo àti àwọn elétò ààbò ti ọmọ ológun tó ń ti iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ẹ̀ka lẹ́ka elétò ààbò gbogbo tí wọ́n sì ráwọ́ tó wọn. Ìròyìn ṣàlàyé síwájú pé ọ̀pọ̀ wọn ló tún jẹ́ adigunjalè, tí àwọn míì sì jájínigbé, àwọn míì sì jẹ́ àfiniṣètùtù ọlà tó ń ta àwọn aluni ní jìbìtì, ọmọ yahoo yahoo àtàwọn míì tó lónírúurú ìwà burúkú lọ́wọ́. Ìròyìn ṣàlàyé pé oríṣiríṣi àwọn nǹkan míì ni wọ́n sì ká mọ́ wọn. Iléeṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ló fi eléyìí léde látọwọ́ ẹni tó ṣe Ọ̀gágun wọn, ìyẹn Akọgun Adélẹ́yẹ, níbi tó ṣàlàyé pé ètò ààbò ìpínlẹ̀ Ondo jẹ́ ohun tó múmú lọ́kàn àwọn, táwọn ó sì rí dájú pé ń ṣe làwọn wá gbódẹ́kun gbogbo àwọn ẹni bíi tí ń fini lápè nípínlẹ̀ náà, tí wọn yóò sì ṣàfọ̀mọ́ wọn léyìí tí wọn ó di àwọn àfihẹ́yìn tẹ́gun aláré tó ń fi sọ. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì ló ti múṣẹ́ ṣe ráwọ́ tó ẹnìkan tó pera rẹ̀ ní pásítọ̀ tí ń béèrè owó lọ́wọ́ àwọn ọmọ ìjọ láti lè fi wọ̀jọba ọ̀run. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì òun ló ń ṣèwádìí lórí ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ kan tí wọ́n pè ní Christ High Commission Ministry, ìyẹn Pásítọ̀ Noah Abraham, lórí ẹ̀sùn kan tí wọ́n fi ń kàn án wípé ń ṣe ló ń béèrè owó lọ́wọ́ àwọn ọmọ ìjọ, tó sì ń ṣèlérí fún wọn pé bí wọ́n bá san owó náà, òun yóò léwájú wọn wọnú ìjọba ọ̀run láti lè kó wọn wọ̀ ọ́ nírọ̀rùn. Pásítọ̀ náà ló ṣàlàyé fún àwọn ọmọ ìjọ ọ̀hún léyìí tí kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ṣàgbéta rẹ̀, ẹni tí ṣe Mọ́rọ́ńkejì Adésínà, nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sóde fóníròyìn lónìí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, ASP Sunday Abutu, òun ló ṣàlàyé pé ìwádìí tó lọ́rìn ló ń lọ lọ́wọ́, nítorí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ gba ìwádìí tó lọ́rìn láti lè fi rí dájú pé wọ́n ń dáàbò bo àwọn èèyàn nílùú, tí wọn ò sì jẹ́ kí wọ́n máa kó sọ́wọ́ àwọn tó lè máa fá wọn lórí fọ̀dàkùn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lù tó ń ti bí mọ̀lẹ́bí ọmọkùnrin kan tó jọ́lọ́kadà tọ́gbẹ̀mímì lọ́wọ́ wọn ṣe ń béèrè fún ìdájọ́ òdodo. Ọmọ ọdún 39 kan tó jọ́lọ́kadà tó pẹ̀ ń jẹ́ Abíọ́dún Ọládélé, òun ni ó gbẹ́mìí mì lásìkò tí wọ́n ní ń ṣe ni àwọn ikọ̀ kan tó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá ń sáré dìgbàdìgbà láti tọpinpin àwọn kan lẹ́yìn ọ̀rẹ́yìn tí ọkọ̀ wọn sì padà ṣekú pa ọlọ́kadà náà ní agbègbè Ìtorí ní ìjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn ṣàlàyé pé lẹ́yìn ìgbà náà ló di pé àwọn ọ̀dọ́ kan tínú ń bí bọ́ síta, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í fapá jánu jó àwọn dúkìá kan lásìkò náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ló ṣàlàyé pé àwọn afurasí 13 kan ni wọ́n gbá mú ṣìnkún ní ìbáṣepọ̀ pẹ̀lú àkọlù táwọn ọ̀dọ́ ọ̀hún tí wọ́n padà wù níwà. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, àwọn mọ̀lẹ́bí ọmọkùnrin náà tí ẹ̀gbọ́n rẹ̀ kan tó kọ̀ ń jẹ́ Ọmọlẹ́kan Olúgbénga tó bẹ̀rẹ̀ sí béèrè pé àwọn mọ̀lẹ́bí ti ń béèrè fún ìdájọ́ òdodo, léyìí tí wọ́n sì ní ń ṣe làwọn ò tí ì rí ìdájọ́ òdodo gbà lórí ẹ̀, táwọn sì ń fẹ́ kí àwọn tó lọ́wọ́ sí ikú náà ojú lamba pa níwájú òfin. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ilẹ̀ Russia ti ń nàka àbùkù sílẹ̀ Israel gẹ́gẹ́ bí ẹni tí ń kọ́wọ́ tilẹ̀ Ukraine lẹ́yìn nínú àwọn ọmọ ológun ní lásìkò tí ogun wáyé lọ́wọ́ nílẹ̀ Ukraine. Agbẹnusọ fún ilẹ̀ Russia kan ló fọhùn sóde lónìí, tó sì ń wí pé orílẹ̀-èdè Israel ń ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fúnlẹ̀ Ukraine nínú ogun tó ń wáyé lọ́wọ́, tó sì ní àmì fi hàn de gan nínú àwọn ìwádìí eléyìí tí ilẹ̀ Russia tó ti ṣe. Wọ́n ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun tó jẹ́ ti Israel náà ni wọ́n ti ń lò ní ilẹ̀ Ukraine báyìí láti gbógun ti ilẹ̀ Russia lásìkò yìí. Ìròyìn eré ìdárayá. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó pẹ̀ ń jẹ́ Akínkúnmi Àmọ̀wó, tí ó tún jẹ́ agbábọ́ọ̀lù nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, ní kò ní lè kópa nínú ìdíje tí ó wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Mexico tó fi mọ́ ilẹ̀ Ecuador nínú ìdíje ìpegedé ti AFCON tọdún 2023. Ìròyìn ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan tí ti ń kópa tá a mọ̀ sí FC Copenhagen, eléyìí tí ó kọ ẹ̀ ń jẹ́ Jess Thorup, ló ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ń ṣe ni adé àárín gbùngbùn mú ọ̀hún ní kò ní lè kópa nítorí ìṣèṣe tó ní, tó sì jẹ́ pé kò ní sí lára àwọn tí yóò gbá bọ́ọ̀lù fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà nù díje eléyìí tí yóò wáyé láìpẹ́ láì jìnnà. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí.
Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò tó ń lọ lórí jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbọ́n àkókò oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé Ọbásanjọ́ ń fìdánilójú hàn pé orílẹ̀-èdè Nàìjíríà ṣì lè dá. Ẹ̀rí gbọ́ pé Reno Omokri ti ṣàpèjúwe Ọ̀ṣínbàjò gẹ́gẹ́ bí ẹni tí ó ní àwọn ọmọ ológun lẹ́yìn tó jẹ́ ọmọ ológun tó ló ń jẹ́ dé nìkan. Tinubu ní tiẹ̀ ló ti ní ó jẹ́ ẹni tó ní àwọn alátìlẹyìn ọmọ ológun tó fẹsẹ̀ rinlẹ̀. Mo tún kà á fún yín wípé àjọ NDLEA ti ń fìdí ẹ̀ múlẹ̀ pé Ìkàtù ni wọ́n ń ṣèwádìí lọ́wọ́ tó sì ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Abba Kyari. Ẹ tún rí gbọ́ wípé àjọ kan tí ọ̀rọ̀ gbọ̀kú léjọba ni ó ti ń ṣetán láti gbógun ti ìṣèjọba burúkú tí yóò mú kórílẹ̀-èdè Nàìjíríà ó tẹ̀wájú. Ẹ tún rí gbọ́ wípé babaláwo kan gbẹ̀mí mì lásìkò tó ń retí ẹ̀yà ara èèyàn tí ó fi ṣètùtù ọlà. Mo tún mú wá fún yín pé ikọ̀ Àmọ̀tẹ́kùn àwọn elétò àtàwọn elétò ààbò ìpínlẹ̀ Ondo ráwọ́ tó àwọn ajínigbé 37 ní ìpínlẹ̀ náà. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ráwọ́ tó pásítọ̀ ọ̀jọ́ kan eléyìí tí ó ń béèrè fún owó lọ́wọ́ ọmọ ìjọ kí wọ́n lè wọ̀jọba ọ̀run. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ni àwọn mọ̀lẹ́bí kan ti ń fẹ̀sùn kàn lórí ikú ọmọ wọn tí wọ́n sì ń béèrè fún ìdájọ́ òdodo. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, mo kà fún yín wípé ilẹ̀ Russia ló ń kọjú oró mọ́ ilẹ̀ Israel látàrí bí ó ṣe jẹ́ pé wọ́n ń ṣe àtìlẹ́yìn fúnlẹ̀ Ukraine. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn eré ìdárayá wípé Àmọ̀ó ni kò ní lè kópa nínú ìdíje kan tí yóò wáyé láìpẹ́. Èyí lópin ìròyìn àgbáyé wa ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè ní. Ó dìgbà kan náà ká tún fi pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.